Handset rẹ ní gbọ̀n mọ́ mi lẹ́sẹ̀. Ta ni tó ń pè ọ́?
Fóònù gbọ̀n. Ah, locality ẹ kò ń ṣe tìlú yìí. So o tún lè sọ pé phone vibrate.
Phone vibrate ní jẹ́ bẹ́ẹ̀.
Hello, ìyàwó ẹ̀. Mo sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Reason nìyẹn tí mi ò fi lè wálé. Ọ̀dọ̀ ọ̀gá mi ni mo wà. Àwọn ọmọ mi ń kọ́, ṣo tí kó wọn lọ sí school? Èmi náà tún update ẹ tó bá ṣe lọ. All right, bye.
Sórí ara orí burúkú tó máa ń ṣe nù o. Ara orí burúkú tó máa ń bá mi ṣe nù o. Tí wọ́n fẹ́ràn sí. Ẹ́ kí ni mo gbọ́dọ̀ dáadáa sí? Mo wà lórí ìjókòó. O sì tún ń pè ìyálé mi lẹ́gbẹ̀ẹ́ mi. Kí ni mo ṣe ọ́ lọ?
Ìyálé ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìyálé mi.
Ṣé mo ti fẹ́ ẹ ni?
Ah, ṣé o ti fẹ́ mi ni? Dákun, irú ọ̀rọ̀ burúkú wo ló sọ? Ẹ́ ọ̀dà nísìnyí ó wà mọ̀mọ́ mi ká mọ́jọ márèjì. Èmi ò ṣe sáìsì kí o, ó fẹ́ mi ní oṣù lọ́kà ni. Àbẹ̀wò lórí burúkú òsì gan. Ẹ́ olúwa rẹ̀ jókòó síbi, olúwa rẹ̀ mọ̀ fẹ̀yìn ṣe mọ̀ fara ṣe fún ọ, ó sì mọ̀ sòsì. Ẹ́ kí ni mo ṣe ọ náà? Ah, kí ni ọ lè sọ̀rọ̀ ẹni? Kí ló dé? Kí ló dé wá wò mí? Ó ti bínú. Ẹ dákun, náà bínú, kí ni sí ọ? Sáà mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ ni mo sì ń sọ̀rọ̀ báwọn láti mo wà lórí ìjókòó tó sì ń pè ìyáálé mi. Kìnìún kan àwọn ọmọ ń kọ́ kò dáa báwọn náà, mo mọ̀ sí bẹ́ẹ̀ náà, èmi náà ní feelings kí ni sí ọ? Ẹ yá mọ́ bínú ọkọ mi. Sàmìjẹ, sàmìjẹ.
Showing now.